Aláròye máa wí o.
Bá a bá rẹ́ni tí mo ti ṣe, ẹ dariji mí nínú oṣù Ramadan yìí, Ààrẹ Tinubu. Olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ti rawọ́ ẹ̀bẹ̀ sáwọn ọmọ Nàìjíríà gbogbo nílé lóko àti lẹ́yìn odi pé kí wọ́n ṣàforíjì fún òun bí òun bá ṣẹ̀ wọ́n fún ìdí kan tàbí òmíràn lórí àwọn ìgbésẹ̀ òun láti ìgbà tóun ti gbàjọba lọ́wọ́ olóògbé Buhari. Níbi ètò kan pàtàkì tó wáyé nínú mọ́ṣáláṣí Jímọ̀ ńlá kan tó wà nílùú Àbújá ní Ààrẹ Tinubu ti pè fún ìfẹ́ àti ìfọwọ́sowọ́pọ̀ láàrin àwọn ọmọ Nàìjíríà nínú oṣù Ramadan tuntun tí a ṣẹ̀ṣẹ̀ wọ̀ yìí. Ààrẹ Tinubu rọ àwọn ará ìlú, pàápàá jùlọ àwọn ẹlẹ́sìn Mùsùlùmí gbogbo lórílẹ̀‐èdè yìí, pé kí wọ́n lo àsìkò oṣù alápọ̀n-ọ́nlé tí wọ́n ń pè ní oṣù Ramadan yìí láti fi wá ojúrere Ọlọ́run Ọba lórí ohun gbogbo tí wọ́n ń wá, kí wọ́n sì yàgò fún ohun gbogbo tó lè jẹ́ kí wọ́n dá ẹ̀ṣẹ̀ sí Ọlọ́run Ọba. A ti bẹ̀rẹ̀ sí í gbààwẹ̀ tọdún yìí pẹ̀lú àníyàn pé kí Ọlọ́run Ọba ṣíjú àánú wò wá. À ń gbààwẹ̀ ọ̀hún kí a bàa lè sún mọ́ Ọlọ́run Ọba dáadáa ni. À ń gbààwẹ̀ ọ̀hún láti ní ìfọ̀kànbalẹ̀ nínú ohun gbogbo ni. Ààrẹ Tinubu wàá rọ àwọn ará ìlú pé kí wọ́n ṣe àforíjì fún òun bí òun bá ṣẹ̀ wọ́n nínú ohun gbogbo tí òun ti ṣe láti ìgbà tí òun ti gbàjọba orílẹ̀-èdè yìí. Bákan náà, tá a bá rẹ́nìkan tàbí ọ̀wọ́ àwọn èèyàn tí mo ti ṣẹ̀, mò ń bẹ̀ wọ́n wípé kí wọ́n ṣe àforíjì fún mi. Èèyàn kò lè rìn kórí ó má mì, mi ò pé tán léèyàn o. Ààrẹ Tinubu ní ohun kan ṣoṣo tó gbọ́dọ̀ jẹ wá lógún jùlọ lásìkò yìí ni láti wà ní ìṣọ̀kan kí a sì ní ìfẹ́ ara wa gidi ju gbogbo rẹ̀ lọ. Ààrẹ Tinubu ní káwọn ọmọ Nàìjíríà ó gbàdúrà fún ìlọsíwájú orílẹ̀-èdè yìí nínú ohun gbogbo lásìkò oṣù Ramadan tí a wà nínú rẹ̀ yìí. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.